You're listening to Carnival Radio.
Rolling down your face. Never be alone, I'll be there for you.
The radio is on, but the music is cool.
It's cool.
It's cool. It's on here.
24/7 hits.
Enjoyment unlimited.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, President Bola Tinubu has sworn in the sole administrator of the Rivers State, Vice Admiral Ibok Ete Ibas, retired, into office. Tinubu sworn Ibas into office at about 3 p.m. at the State House, Abuja. The brief ceremony was witnessed by the President's Chief of Staff, Femi Gbajabiamila, the Attorney General of the Federation, Mr. Lateef Fagbemi SAN, and the Principal Secretary to the President, Mr. Hakeem Muri Okunola. Ibas arrived at the presidential villa at about 12:48 p.m. local time. On Tuesday night, Tinubu declared a state of emergency in Rivers State, suspending Governor Siminalayi Fubara, his deputy Ngozi Odu, and all elected members of the Rivers State House of Assembly for an initial period of 6 months. Why? The House of Representatives did not discuss President Bola Tinubu's state of emergency declaration in Rivers State on Wednesday, despite earlier assurances that it will be addressed. The House spokesperson Akin Rotimi had previously stated that the matter would be debated during the day's plenary. Following Tinubu's nationwide broadcast on Tuesday, where he suspended Governor Siminalayi Fubara, his deputy and state lawmakers, Rotimi confirmed that the National Assembly had been formally informed. However, contrary to expectations, the House did not deliberate on the issue during Wednesday's session. In the meantime, some constituents of Kogi Central Senatorial District have initiated a recall process against Senator Natasha Akpoti-Uduaghan, citing a vote of no confidence in her representation. The recall process, witnessed in Okehi Local Government Area on Wednesday, saw a large number of electorates on the queue to register their support for the recall process. One of the electorates, Nura Ibrahim, said the exercise is being carried out beyond party lines because of the growing dissatisfaction among constituents with Akpoti-Uduaghan's performance, particularly in addressing key issues like poverty, infrastructure, and education. On the foreign scene, the United Nations says that one of its workers has been killed and others injured after a compound in Gaza was damaged on Wednesday, adding that the circumstances of the incident remain unclear. The Palestinian Territories Hamas-run Health Ministry blamed an Israeli strike and said five critically injured foreign workers had arrived in hospital. Israel's military denied striking the United Nations compound in Deir al-Balah. It comes after Israel said it was resuming fighting in Gaza following a 2-month ceasefire, launching a wave of strikes that killed more than 400 people, according to Gaza's health ministry. On Tuesday, Israel's Prime Minister Benjamin Netanyahu said it had resumed combat in full force. The interesting world of sport. Super Eagles midfielder Mutiu Adepoju has urged the team's new head coach Eric Chelle to adopt a formation that the national team is familiar with when they face Rwanda in Friday's 2006 FIFA World Cup qualifier At the Amahoro Stadium. Chelle is set to take charge of his first game as head coach of the Super Eagles on Friday evening. The three-time African champions are in desperate need of 3 points to keep their 2026 World Cup qualification hopes alive, as they currently sit in the fifth position in Group C. However, Adepoju wants Chelle to maintain Nigerians' traditional style of play, which according to him is playing from the wings. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening and please do well to enjoy the rest of your day.
Ẹ àwa ni, àwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́, ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o, Carnival Radio ní kí ẹ máa gbọ́.
Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ́ẹ̀ búra fún ẹni tí ó mọ̀ ṣe ìṣàkóso ìpínlẹ̀ Rivers, ìyún Ọ̀gágun Ibok-Ete Ibas ní ọ́fíìsì. Tinubu ló búra fún Ibas ní nǹkan bíi aago 3 ọ̀sán òní nílé ìjọba tó wà nílùú Àbújá. Ayẹyẹ ọ̀hún ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wà ńbẹ̀ o, bíi olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tó ṣe kòkáárí ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀gbẹ́ni Lateef Fagbemi àti akọ̀wé pàtàkì sí ààrẹ Muhammadu ààrẹ Bọ́lá Tinubu Ọ̀gbẹ́ni Hakeem Muri Okunola. Ibà ni ó dé sí iléeṣẹ́ ààrẹ ní nǹkan bíi aago 1 ọ̀sán kù ìṣẹ́jú 12. Tí ẹ bá gbàgbé, ní àṣálẹ́ àná ìní ààrẹ Bọ́lá Tinubu kéde ìṣèjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, eléyìí tó dẹ̀ ní kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún lọ rọ́kún nílé náà, Siminalayi Fubara, igbákejì rẹ̀ Ngozi Odu àti àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún èyí tí wọ́n dìbò yàn tó dẹ̀ fún wọn ní oṣù 6 gbáko láti fi rọ́kún lé. Ẹ̀wẹ̀, ilé aṣojúṣòfin lónìí ni mo sọ̀rọ̀ lórí bí ààrẹ Bọ́lá Tinubu ṣe kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, eléyìí tí wọ́n dẹ̀ kọ́kọ́ sọ ṣáájú wípé àwọn ò jíròrò lórí ọ̀rọ̀ yìí níbi ìjókòó lé tó bá wáyé lónìí. Agbẹnusọ fún ilé aṣojúṣòfin ọ̀hún Akin Rotimi ló ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ wípé ilé ló máa sọ ọ̀rọ̀ ọ̀hún níbi ìjókòó lé lónìí o. Tí ẹ bá gbàgbé, lẹ́yìn ìgbà tí ààrẹ Bọ́lá Tinubu kéde ní àná wípé òun ti ní kí gómìnà ìpínlẹ̀ Rivers lọ rọ́kún nílé fún oṣù 6, igbákejì rẹ̀ o àti àwọn aṣòfin ìpínlẹ̀ náà, ìní Rotimi fìdí ẹ̀ múlẹ̀ wípé ilé aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n o, èyí tó lòdì èyí ìbájáde tó lòdì sí tí àwọn èèyàn ń retí ni pé ilé kò sọ̀rọ̀ lórí bí ààrẹ Bọ́lá Tinubu ṣe kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers níbi ìjókòó tó wáyé lónìí. Ní báyìí, lára àwọn olùdìbò tó ń bẹ ní ẹkùn ìdìbò Kogi ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ òlé yìí láti tako Sẹ́nitọ̀ Natasha Akpoti-Uduaghan, eléyìí tí wọ́n dẹ̀ ń fi èrò inú wọn hàn wípé àwọn ò ní gbàgbọ́ nínú kí Natasha máa ṣojú àwọn o. Ìgbésẹ̀ yìí ni ó wáyé níjọba ìbílẹ̀ Òkèhì lónìí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olùdìbò dẹ̀ jáde o, tí wọ́n dẹ̀ ń fowókọ sílẹ̀ láti lè jẹ́ kí wọ́n mọ èròǹgbà náà wọn wípé àwọn ò ní gbàgbọ́ nínú Natasha. Ọ̀kan lára àwọn olùdìbò ọ̀hún torúkọ rẹ̀ ń ṣe Nura Ibrahim ló ní wípé ẹ wò ó, ìgbésẹ̀ táwọn ń gbé yìí ni kò ní ọwọ́ òṣèlú nínú rárá o. Eléyìí ló dẹ̀ ní ṣe látàrí bínú àwọn ò ṣe dùn lórí bí Akpoti-Uduaghan ṣe kùnà láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí aṣojú àwọn nílé aṣòfin, tí wọ́n dẹ̀ tọ́ka sí àwọn ẹ̀ka tó ṣe pàtàkì Bíi ohun ìmáyédẹrùn, ètò ẹ̀kọ́ àti mímú òṣì, ìṣẹ́ òun ìyà dínkù ní ẹkùn ìdìbò eléyìí tó ń ṣojú. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lójú wa o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyekola ni ó mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ́ yín. Kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára o.